Ẹgbẹ́ òṣìṣẹ́ làwọn kò fara mọ́ owó-oṣù tuntun tìjọba kéde. Ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, Nigerian Labour Congress (NLC), Ọ̀gbẹ́ni Joe Ajaero ti sọ pé ẹgbẹ́ àwọn lòdì sí ẹ̀kúnwọ́ owó-oṣù tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe fáwọn òṣìṣẹ́ ní àyájọ́ ọjọ́ òṣìṣẹ́ kù ọ̀la. Lásìkò tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kìn-ín-ní oṣù karùn-ún ọdún yìí ní Ajaero ti láwọn kò lè fara mọ́ owó-oṣù tuntun náà. Ó ní owó-oṣù tó kéré jù lọ, ìyẹn 30,000 náírà tí ìjọba ń ṣàmúlò tẹ́lẹ̀ ní òpin ti dé bá tí kò sì wúlò mọ́ láti ọjọ́ 18 oṣù kẹrin ọdún yìí. Inú ìjọba olówó oṣù tuntun ló yẹ ká wà lónìí yìí, ó yẹ ká ti fẹnu ọ̀rọ̀ jóná lórí ìyẹn. Ìjọba àpapọ̀ ti jókòó lórí ọ̀rọ̀ náà nípasẹ̀ àwọn ilé-ìgbìmọ̀ asòfin, ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò so èso rere nítorí bí ìjọba àpapọ̀ kò ṣe jẹ́ kí ìpàdé tí wọ́n sún síwájú wáyé mọ́. Mo lérò pé ìkéde àbòsí lélẹ́yìí tí Tinubu ṣe yìí nítorí kò sí àfikún owó-oṣù kankan tí ìjọba kéde fún wọn láti wáá kéde ẹ̀ báyìí. Ọ̀rọ̀ tó ń kọ àwa ẹgbẹ́ òṣìṣẹ́ méjèèjì, ìyẹn NLC àti Trade Union Congress (TUC) lóminú ni. Nígbà tó ń ṣàlàyé iye tí wọ́n ti fẹnukò sí gẹ́gẹ́ bíi owó-oṣù òṣìṣẹ́ tó kéré jù lọ, ó ní irú owó báyìí kàn wà fún pé kéèyàn máa rọ́wọ́ mú lọ sẹ́nu ní, owó tí kò ní í jẹ́ kéèyàn tòṣì ju bó ṣe yẹ lọ lásán ló jẹ́. Ó ní irú owó-oṣù tí à ń sọ yìí jẹ́ èyí tí yóò jẹ́ kéèyàn máa rí jẹ, kó máa rí mu, kì í ṣe irú èyí tí yóò jẹ́ kéèyàn tálákà tàbí máa ráre, kì í ṣe irú owó-oṣù tí yóò jẹ́ kéèyàn máa lọ́ọ́ yá owó kó tóó lè lọ síbi iṣẹ́, kì í sì ṣe irú èyí tí yóò jẹ́ kéèyàn dèrò ọsibítù látàrí àìrí oúnjẹ gidi jẹ. Fún irú owó-oṣù tí à ń sọ yìí, 615,000 náírà, ₦615,000, ni à ń fojú wò. Ẹ jẹ́ kí n fọ́ bí a ṣe fẹnukò lórí iye yìí sí wẹ́wẹ́ fún yín. Ẹ jẹ́ ká wo 40,000 fún ọ̀rọ̀ owó ilé ná. Owó iná ní tiẹ̀ bíi 20,000. Owó iná tí a ṣírò yìí kì í ṣe ti ìsinyìí tí wọ́n ti fọwọ́ kún un o, nítorí kò sẹ́ni tó lè ná irú owó yìí lọ́wọ́ báyìí. 10,000 fún owó àwọn nǹkan pẹ́ẹ́pẹ̀ẹ̀pẹ́. Bẹ́ẹ̀ la fojú wo kẹrosíìnì àti gáàsì ní bíi 25,000 sí 35,000 náírà. Àwo jíjẹ mímu fáwọn ìdílé ẹlẹ́ni mẹ́fà sí 9,000 lójúmọ́ fún 30 ọjọ́, 270,000 náírà, 270,000 nìyẹn jẹ́. Ẹ jẹ́ ká wo ìnáwó lórí ìlera, bíi 50,000 ni a ṣí fún un níwọ̀n ìgbà tí kò bá ti lágbára jù tàbí ní iṣẹ́ abẹ nínú. Aṣọ wíwọ̀ bákan náà, 20,000 ni a fojú sùn. Ètò ẹ̀kọ́, 50 náírà ni a ṣí fún un. Èmi ò kàn wàá lè sọ àwọn tí wọ́n ń fọmọ wọn síléèwé aládàáni o, irú iye tá a ṣí yìí kò ní í lè ṣiṣẹ́ fáwọn. Bẹ́ẹ̀ la ṣí 10,000 náírà fún ìmọ́tótó àti ìtọ́jú àyíká. Mo lérò pé níbi tí ìnáwó tó ga tún wà ní ọ̀rọ̀ mọ́tò wíwọ̀. Èyí wáyé nítorí pé ọ̀nà jíjìn làwọn òṣìṣẹ́ ń gbé, nítorí owó epo bẹntiróòlù tó sì ti gbówó lérí, 50,000 náírà, 110,000 ni a ṣí fún ìyẹn. Èyí ló jẹ́ kí owó oṣù amáyédẹrùn, ìyẹn living wage yìí jẹ́ 6,615 náírà. Mo sì ń fẹ́ kí ẹnikẹ́ni ṣe àyẹ̀wò àti ìwádìí lórí ẹ̀ bóyá ààyè àti tọ́jú owó pamọ́ yóò wà tẹ́ ẹ bá ń lo irú èyí fi sanwó fẹ́ẹ̀yàn. Bẹ́ ò bá gbàgbé, ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé, ògbóǹjọ́ oṣù kẹrin ọdún yìí ní iléeṣẹ́ ìjọba tó ń rí sí ọ̀rọ̀ owó oṣù àti owó ọ̀yà àwọn òṣìṣẹ́, National Salaries, Income and Wages Commission (NSIWC), kéde pé láti ọjọ́ kìn-ín-ní oṣù karùn-ún yìí ni ẹ̀kúnwọ́ tuntun náà yóò gbéra sọ fáwọn òṣìṣẹ́. Ìdá 25 sí 25 ni wọ́n fi kún owó náà léyìí tó kan àwọn ọlọ́pàá àti iléeṣẹ́ ológun ilé wa. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.